Tinubu ló máa gbé wa débẹ̀ nílẹ̀ Nàìjíríà. Ṣó ní láti jẹ́ wípé bàbá yìí sọ pé Tinubu ni mẹ̀sáyà Nàìjíríà? Satguru Maharaji ló fọ̀rọ̀ yìí sílẹ̀ o nígbà tí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí ọ̀rọ̀ òṣèlú ní Nàìjíríà, tí wọ́n sì ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ò fi bẹ́ẹ̀ rówó jí gbé lọ mọ́ bíi ti tẹ́lẹ̀, nítorí pé Tinubu ti bẹ́gi dínà gbogbo ibi tí wọ́n ti ń rí owó gbé. Ṣé lóòótọ́ ni pé ADC AD ló túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá fẹ́ràn ìdílé yín, ẹ ṣọ́ra o láti sọ pé ẹ fẹ́ máa tẹ̀lé àwọn LADC, nítorí pé gbogbo wọn tó wà níbẹ̀? Bàbá yìí sọ gbogbo ipa tí wọ́n kó nínú ọ̀rọ̀ Nàìjíríà níbi tí wọ́n bá Nàìjíríà dé yìí. Kí ni bàbá yìí sọ lórí àwọn ẹlẹ́sìn, àwọn alákatakítí, lórí ọ̀rọ̀ Israel àti Iran, lórí ọ̀rọ̀ àwọn àfáà tó pa obìnrin kan nílọrin lọ́jọ́sí? Kí ni wọ́n sọ ní pé ọ̀rọ̀ Abdulrahman ti bàbá olóòtẹ́ẹ̀lì ọlọ́jọ́sí tí wọ́n send lọ sẹ́wọ̀n? Ẹ̀yin èèyàn wa, Guru Maharaji tú ọ̀rọ̀ kalẹ̀ nínú fọ́nrán yìí o. Àwọn ohun tó sọ nípa àwọn tó kó ADC jọ, ó lágbára díẹ̀. Gbogbo ohun tí wọ́n ṣe nígbà election Buhari, gbogbo ọ̀rọ̀ Miyetti Allah, gbogbo ọ̀rọ̀ NADECO gbà yẹn náà ni bàbá yìí mú wá sí etí ìgbọ́yín nínú fọ́nrán. Ẹ wo nǹkan bẹ́ẹ̀ o, ẹ gbóhùn lẹ́nu Satguru Maharaji, ẹ gbóhùn tó sọ nípa Àtíkù àti àwọn tó kù, ẹ gbọ́.
Ni pé a wà nínú àlàáfíà. Ṣe rí ọdún 45 ni a ṣe ìrètí ẹ̀, ìrántí, torí ní ọjọ́ òní, ọjọ́ 17 ọdún oṣù July 1980 ni mo sọ̀kalẹ̀ láti ìlú òyìnbó, tí mo sọ fáwọn èèyàn wa pé ah, wọ́n ti kẹ̀yìn wá sókun o, wọ́n ti pa á tán o. Orúkọ Ọlọ́run tó ti wà kí wọ́n tó dá seven continent ní Màrájì. Màrájì náà ló wà nínú àwọn èèyàn la fi ń pè ní Satiguru Màrájì. Wọ́n wá rán àwọn ìyá wọn létí pé ṣé wọ́n ti gbàgbé ni ní 1940, 1930, wọ́n máa ń gbà pé ah, Sati Ramani, Sati Ramani, òun ló dé yìí o. Àmọ́ jẹ̀mọ̀ nǹkan mi ti ṣẹlẹ̀, so là ń sọ bẹ́ẹ̀. Àwọn kan ní à ń bọ́ bọ́mọ màlẹ́ ní ọ́ ní ọmọ Olúbàdàn ẹ̀wọ́ ní eléyìí, ṣe ẹ̀ tiẹ̀ níṣẹ́ ṣe ni àwọn ní pásítọ̀ ti kó wa lóhùn kankan, wọ́n ti wá dà á láàrin wa rú. Ṣé ìwọ ni mo ní kò rí bẹ́ẹ̀? Owó Ọlọ́run ni ẹ lọ dán orúkọ Màrájì ni wò. Ìyẹn là ń ṣe àjọ̀dún lẹ́nu láti jẹ́ káwọn èèyàn wa kó dìde. Ẹgbọ́n tó ṣẹlẹ̀ ní Kwara tí àlùfáà nì tó pe arábìnrin yẹn tó fún ní nǹkan mu, ó wá gé sí wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Ṣé Kòránì kọ́ ni? Ẹ wo Israeli tí Netanyahu tó ti fọ́ Gaza, ó ti fọ́ Palestine, kò tiẹ̀ kọ̀ ìbàjẹ́ ọmọdé ń bọ̀m̀bù wọn lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ẹṣin lórí bébà wọ́n sọ nítorí ó ti dójú ẹ̀ báyìí o. Ẹ fẹ́ sọ ní tí Amẹ́ríkà ń ṣe ni, ẹ fẹ́ sọ ní tí Gẹ̀ẹ́sì ń ṣe ni. Àwọn náà ló mú ìwé ẹ̀rí wá pé afádà bàbá wa ti ń bẹ lọ́run, níbo ló wà? So àjọ̀dún yẹn là ń ṣe lé ni pé ọmọ wa ní o, èyí tá a rí yìí ẹ kò ní bọ́ mọ́ wa lọ́wọ́ o, kò ní ṣubú o, ẹja lò ó. Tá à ń sọnù pé kí ni àṣírí tí ń bẹ lórí mọ́tò tá à ń jà lórí, fíríìjì tá à ń jà lórí, owó tá à ń jà lórí, nínú Ifá ló wà. Kí ni odù náà? Má dalẹ̀, ó ti tán. Ojú agbára tó ju yẹn lọ sí láyé. Tí òun bá ti dalẹ̀, yóò rí jẹ, yóò rí mu. Bẹ́ẹ̀ ni tá à ń sọ fáwọn èèyàn nìyẹn. So àjọ̀dún ẹ̀ là ń ṣe la fi ń pé gbogbo nǹkan láyé. Nípa ọ̀rọ̀ Nàìjíríà pé àwọn kan wọ́n lọ gbìmọ̀ pọ̀, wọ́n form ADC. Ẹgbẹ́ túmọ̀ Yorùbá yẹn, AD, ADC, AD, àwọn tí AD tó bá rìn. Mo rántí ńgbà tí bàbá Tinubu, party wọn làkọ́kọ́ yẹn, wọ́n pè ní AD.
Èmi ni mo sọ fún kí wọ́n yí orúkọ ní kúrò, torí pé èdè lédè Yorùbá, ó dàbí tẹ́ bá fóònù yàn tó wá ní "Hello, hello", tó ìbò gbé lé wa lọ́wọ́ ni. Ìtumọ̀ hello ni hello. Tí o bá dẹ̀ wọ English language, hell ó mi ní àsìkò tí gbogbo nǹkan ṣe kí ni. So bí yẹn ń dáhùn hello báyìí, ó ń fáyà ẹni yẹn ni. Bẹ́ẹ̀ náà ni orúkọ wọn Edi, ó ti sin rẹ̀. So tẹ́ bá wo àwọn tí wọ́n dá kínní ilẹ̀, El-Rufai ó lè ní jàgùdà ní, òun ló ń lọ fún àwọn terrorists ní credit card, òun náà ló ń lọ fún wọn lówó. Ṣé àbí ẹ ti gbàgbé ni? Nígbà 2000 and tó fẹ́ ṣe election, bàbá Buhari, wọ́n ló kó àwọn sójà láti Iraq, Syria, Libya, tí wọ́n dé, wọ́n ṣe meeting nílé Sultan, tí wọ́n ní wọ́n fẹ́ ọkọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Àwọn gbàjọba, wọ́n dẹ̀ gbàjọba. Àmọ́ àwọn tó ń kù, àwọn sójà ni, wọn ò lè settle wọn. Àwọn náà ń lọ káàkiri, wọ́n tún pè Miyetti Allah pé ẹ̀yin náà ẹ wọnú oko lọ, tàbá fìyà jẹ wọn, nǹkan dàrú. So ṣé irú àwọn yẹn ni wọ́n máa dá party sílẹ̀? Kí wọ́n fẹ́ ṣe party, òun fẹ́ dálẹ̀? Àwọn jàǹdùkú tí wọ́n fẹ́ ire fún black man ló sọ bẹ́ẹ̀, nítorí àwa náà nígbà NADECO, èmi náà bẹ́ẹ̀ bí gbogbo village wa náà ti fẹ́ fọ́tán ìjú, wọ́n ṣe bẹ́ẹ̀ up till now nísìn àti kọ bẹ́ẹ̀. But iṣẹ́ Olúwa nìyà. But èyí tó kún ẹ̀yin àtẹ̀mí nípa pé El-Rufai sọ pé ohun tóun wà láyé fún ni kò ṣe kí mo fẹ́ kó rántí nígbà tí Goodluck ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sí tí ò sọ tán. Mo máa ń sọ fún pé, "Hey, ìwọ ọmọdé, ìṣọ́ra o." Mímì ni wọ́n ní kékeré ní abẹ́ kéré mímú fẹ́ díẹ̀. Mo sọ fún ó wà ẹ lọ check up kó gbà. Gbàtà àkọ́bí ẹ̀ kú ló bá dákẹ́. Nísìnyí ó ń lọ òun torí ó ń tàpá sí àwọn tí wọ́n jù lọ. Tinubu jù lọ lọ́nà kọ̀nà, níwèé kíkà, owó ni o, ọmọ ni o, torí pé ọmọ alájọbí yóò rí fa tí bàbá ni ààrẹ ò dán wọn lóhùn. Ó ń sọ fún mi pé yóò ṣe é ṣe ni. Tẹ́ bá wo ohun tó ṣẹlẹ̀ nígbà elections, ṣé ẹ bá tiẹ̀ fẹ́ jà lórí election, vote la máa kà. Èwo ni ọwọ́ ẹ̀ ò dá, ẹsẹ̀ ò dá, ojú ò dá, kò lè rìn, kò lè jókòó, kò lè dìde, kò lè mú, kò kàwé? Àtàwọn Amẹ́ríkà sọ pé ó tiẹ̀ gba credit ní yunifásitì ẹ̀, kí ni wọ́n ṣe? Kò ṣe rí tíyàn bá sínú ìmọ̀ orí àdàbí dàda ń dídí ni òmùgọ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sáwọn lawyers ni tí wọ́n lọ sí court, tí wọ́n bi wọ́n léèrè, ah, kí lẹ̀ ń ṣe? Supreme Court wọ́n sọ fún mi pé ṣé ẹ fẹ́ ká kọ́ yín níṣẹ́ ni? Ẹ sọ nípa vote, ẹ ń sọ nípa pé bàbá yẹn kì í yàgbẹ́ àbó ń yàgbẹ́ nǹkan kan. Bó ṣe tì wọ́n dànù, nǹkan náà ló mú wọn, kì í dẹ̀ ṣe pé ó mú wọn. Àwọn ọmọ wa Yorùbá, Ìgbò, ṣe kí ló yẹ kí wọ́n mọ̀ pé àsìkò yìí ni Yorùbá àti Ìgbò gbọ́dọ̀ ṣọ̀kan kí Nàìjíríà lè dúró. Bẹ́ẹ̀ ni kó má jókòó kí àwọn arábí ní kó máa owó tí wọ́n kó kó máa tì í bọ olúkúlùkù lọ́nà fún bó ṣe fi fún àwọn ní ṣọ́ọ̀ṣì. Oyakhilome náà sọ tiẹ̀ pé bàbá Tinubu kan ṣọ́ra o. Bẹ́ẹ̀ náà ni Bakari náà sọ tiẹ̀, Okonkwo, àwọn eléyìí ó lè ní wọ́n, torí wọ́n sọ nípa Ọlọ́run tí àyàn máa kú lọ rí. Ẹ̀bà rẹ, fúláwà rẹ ni mo gbé dání ní òdòdó ìfẹ́ ni mike lélẹ́yìn. Tí n bá fẹ́ jẹun, ṣé máa ní máa lọ bá Ọlọ́run lókè ni? So ẹ sọ fún wọn pé lè ní àti fàṣẹ sí i, wọ́n fẹ́ ọkọ̀ bí ṣe fàṣẹ sí i fún Musa Yar'Adua, èmi rèé. Àmọ́ ó ṣe nǹkan tí ò lọ. Kí ni tó ṣe? Ó bẹ̀rẹ̀ sí bọ́ǹbù àwọn militants. Mo ní rárá rárá, ṣé mo lè wà bí oko tí wọ́n ń ta ń jẹ kí n má tọ́ oúnjẹ níwò nígbà tí ẹ fún mi lóúnjẹ jẹ? Mo fi ní kí wọ́n lọ kán train wọn. Mo ṣe train àní doctors ń bẹ, lawyers ń bẹ. Èdè ló mú wọn, torí pé kí ni òyìnbó ti pa wá ní ọpọlọ pẹ̀lú ẹ̀sìn.
Lórúkọ Jésù, lórúkọ Anabi Muhammad, ẹ̀ ní ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ń sìn. Fà mo kọ̀yìn sí Yar'Adua, kí n kọ̀yìn sí pé bóyá mo fẹ́ débẹ̀ nínú wípé olórí gbọ́dọ̀ ṣe bí bàbá ni, ó gbọ́dọ̀ ṣe bí ìyá ni. Gbà tó lọ ń kọ́, Goodluck bọ́bẹ̀ àbí? Yes. Kí ni Goodluck ṣe? Wọn ò jẹ́ ó sinmi. Goodluck lọ, bàbá Buhari wọlé, jẹ́wọ́ jẹ́ ó sinmi. Mo sọ lẹ́ẹ̀kan, wọ́n yìí ń bọn, wọ́n yìí ń bọn ni o, ìbọn inú ẹ̀mí. Báwo ni ṣe rí ńgbà tí ń bẹ nílùú òyìnbó, wọ́n lọ fún meeting kan. Nínú meeting yẹn ni wọ́n gbọ́ tíyàwó ẹ̀ ń sọ̀rọ̀ ní BBC, ọkọ òun tí ẹ máa ti ń sọkọ òun, àwọn tó yàn síbẹ̀ kò tí ì yá wọn, bóyá ló tiẹ̀ mọ̀ wọ́n. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ èdè ni kóbìnrin máa sọ bẹ́ẹ̀, pàápàá fún first lady. Ni bàbá yẹn bá dáhùn pé ẹ má dá ìyàwó òun lóhùn o, ó ti gbàgbé pé kitchen níbi ọ́fíìsì rẹ̀ tàbí yàrá kejì tó máa ń bímọ. Kìíní yẹn wá dùn ọba ìlú òyìnbó, Queen Elizabeth, àtàwọn ẹgbẹ́ wọn ṣe fún lọ́fà nù. Ló di pé kíni bàbá yẹn ò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ní wọ́n pààyàn bí wọ́n pààyàn bẹ́ẹ̀, bó ṣe ń wù ní àwọn tí ń bẹ lábẹ́ ẹ̀ Malami, wọ́n kó wọ́n rí mú tó pé wọ́n lọ ta kíní ọkọ̀ epo, ó tà á, ó dẹ̀ mí owó ni. Bẹ́ẹ̀ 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 ló tún kó wọ́n kàn lù wá ní jìbìtì ló ń kàn dà, wọ́n kàn dà wá láàmú ni. So wọ́n á di pé kíni bàbá Buhari ó yẹ kó fàyè lẹ̀ fún Southerner. La máa ń gbọ́ olóru ní pé ẹ́ Àtíkù fẹ́ tún gbé àpótí ẹ́ abẹ́ ìmọ̀rúkọ rẹ̀ ní Àtíkù, ó tún fẹ́ ṣe kí ni, ó tún fẹ́ gbàpótí. Bàbá rẹ̀ ló máa fi sí mi lọ́rùn o. Gbọ́ lódì pé ní tí wọ́n ní South ló ní gbogbo àwọn náà tí láwọn fẹ́ gbà padà. Bàbá, 1996, 1996, ẹ bá lọ reporters tí wọ́n sọ pé no southerner can be president in this Nigeria, mo takò wọ́n. Primate Ayọ̀délé ni mo ní wo ọ̀rọ̀ ní ju ẹ̀ lọ. Look, Ọbásanjọ́ di president, Ayọ̀délé ò sí láyé. So bẹ́ẹ̀ náà ní ilé tí ń bẹ́ ńlẹ̀. Buhari bá ní òun support bàbá Tinubu, ẹ jọ ẹ̀sìn mi ariwo. Bàbá Tinubu wa wọlé tán, kò tí ì parí ọdún 2, ọdún 4 tí wọ́n ti bẹ̀rẹ̀ sí í takò, nítorí pé wọ́n rí i pé oríṣiríṣi ọ̀nà tí wọ́n fi ń rí owó gbé kúrò nílùú yìí ó ti block, nítorí ó kàwé dáadáa, ó dẹ̀ mọ bí wọ́n ṣe ń jalè ni. Ó ti wá block gbogbo ẹ̀. Nàìjíríà ṣe ń dìde ń sìn Nàìjíríà mi, nítorí nígbà tí Tinubu wọbẹ̀, a wà ní kí ló ń jẹ́ danger list. So ìyẹn ló ń gbogbo èèyàn sọ pé war, war in Nigeria, war in Nigeria. Wọ́n wá dúró bí igi lẹ́yìn ọgbà pé kò sí a lè máa kígbe síra wa, kò ní sóhun. So lè ní àwọn tí wọ́n wá lọ kóra wọn pọ̀, ṣé El-Rufai ni, Arẹ́gbẹ́ṣọlá ni, Amaechi ni, bẹ́ẹ̀ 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 lọ, àbá wọn wí. Níta kan sọ fún wọn ní pé tẹni bẹ́ẹ̀gì lójú igi arúwé. Wọ́n tiẹ̀ bá ní nǹkan tí wọ́n fẹ́ ṣe kán sọ fún wa, wọn ò sọ nǹkan kan, wọn ò ṣàfẹ́ rí Yorùbá ṣáà ni. First time tá máa ní Yorùbá o tó máa di president ní Nàìjíríà jẹ́ gbọ́ báyìí. Mo mọ̀ pé ẹ fẹ́ béèrè question kan, mi ò ní dá yín lóhùn. Ṣẹ́rọ̀ mi
Ọbásanjọ́.
Ẹni Ọbásanjọ́, military man ni wọ́n ní kí n wí, wọn kì í ṣe civilian. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa dúpẹ́, ká máa yin Olúwa lógo.
Wípé pẹ̀lú àtúbọ̀tán ẹ̀ kò sógun, torí pé Tinubu ló wà ń bẹ̀. Tọ́wọ́ pé Buhari ni, yóò ti mú gbogbo àwọn tí wọ́n sọ oríṣiríṣi, àmọ́ Aláàjì ò ní jẹ́. La fi ń sọ fún wọn yìí pé nínú àbẹ̀wò wa tá a bọ́ lọ́hùn sọ̀rọ̀, Ọlọ́run sọ pé bàbá ni yóò gbé wa dé kíni ilé ògo àlàáfíà tí wàá ní pé káyìn ká súre fún kí níta bá ní tí ò yé wa ká lọ bá a.
Òun nìyẹn. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Àti gbogbo ohun tí bàbá yìí sọ ẹ lórí gbogbo ipa tí àwọn tó ń bẹ nínú ADC tí wọ́n kó. Ẹ sì ti gbọ́ bí wọ́n ṣe ń sọ fáwọn èèyàn pé káwọn èèyàn fa ẹbí wọn létí o, pé Tinubu ni káwọn èèyàn focus lé lórí. Ẹ gbọ́, ẹ ṣé àwọn ADC yìí, ẹ ṣé wọ́n tó tẹ̀lé ẹ ṣé Tinubu, ẹ ṣé gẹ́gẹ́ bàbá yìí ṣe sọ, ṣé òun ni messiah fún Nàìjíríà? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ dọwọ́ yín o. Kí lè ròyìn? Ẹ drop comment here. Remember to like, share, follow us. Thanks for watching. I love ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.